Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Mo mọ̀ gbà tí fídíò ẹ wọlé bọ́ mo
Ok, o lè o lè rí gbà yà.
mi ò open ẹ no, mo mọ̀ wọ́n máa open ẹ ni because mo mọ̀ pé Mo mọ̀ pé sad news ni.
How come you say? Ah, Bùsáyọ̀, ah, ìwọ ọkùnrin, ọkùnrin, ah, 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 irọ́, mo ń bọ̀, mo ń bọ̀, mo máa wò bí, wo bí, ah, Bùsáyọ̀, ọkùnrin ti dọkùnrin. Sórí nǹkan tí mo kọ̀ rí, máa gbọ́ tó jẹ́ kí nǹkan ṣe dídì ni pé torí pé mo gbé à mélòó ni wá. O ò gẹ́ẹ̀tì kan tí mo sọ. Ẹ́ mélòó ni wá?
Sometimes life life for
Ẹ́ Ó pọ̀ ní, ó pọ̀ ní, má worry, má worry, ó yé mi.
Ẹni tó bá wà láyé mọ́yà, ó ti ya wèrè. Ẹni tó bá
Ó ti ya wèrè. Tó bá wáyé ayé mọ́yà, ó ti ya wèrè.
ẹni tó bá wà láyé mọ́yà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.